اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه. أشهد أن لا إله إلا الله الملك الحق المبين، وأشهد أن محمدا عبد الله ورسوله المبعوث رحمة للعالمين، صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه وعلى كل من تبع سنته المطهرة إلى يوم الدين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Adá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run. A jẹ́rìí pé Ọlọ́run òun lọ́ba tí ò lórogún, kò sí lọ́ba kan. Òun lọ́ba tó dá ayé àti gbogbo ohun tí ń bẹ nínú ayé. Nígbà tó ṣe pé ọ̀run náà títí ẹni, ó ṣe ẹ̀sìn Islam létò ìgbésí ayé ọmọ ènìyàn, pé gbogbo tọ́mọ ènìyàn ó bá ṣe kó mọ mu nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ó fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ránṣẹ́ gẹ́gẹ́ bí òjíṣẹ́ ìkẹyìn fún gbogbo àgbáńlá ayé. Kánábìrì wa pinnu iṣẹ́ táwọn òjíṣẹ́ tó ṣíwájú rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀. Ànábì jẹ́ iṣẹ́ Ọlọ́run, kò kù síbì kan. Ó wá lọ, ó fi àwa àlèhùnmọ́ rẹ̀ sórí ọ̀nà tó mọ́ tó sì sín, léyìí tó ṣe pé bẹ́ẹ̀ bá rí inú ẹ̀ lọ́gànjọ́ òru, kò yàtọ̀ sí pé rírun inú ẹ̀ lọ́sàn-án. Agbọ́mọgbà nìkan ni ó kù ní ó jẹ̀bi. Ọlọ́run mọ́ṣẹ̀mí àtẹ̀yìn ní adọ́run mòótọ́. Atọ́rọ̀ kí Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ fún Ànábì wa Muhammad, ànábì tí a fi Alukurani fi rán. Atọ́rọ̀ kẹ́yì fún ara lé Ànábì wa Muhammad láwọn tí wọ́n tẹ̀lé. Atọ́rọ̀ kẹ́yì yìí fún gbogbo àwọn sàábé láwọn tí wọ́n dúró ti ànábì ní ṣinṣin. Èyí lọ́nà wọ́n ti gbọ́, wọ́n ti gbà, wọ́n ti tẹ̀lé. Èyí ìlànà wọ́n ti gbọ́, wọ́n sì ti ń jìnnà sí. Ọlọ́run kó bá mi yọ́nú sí gbogbo àwọn sàábé Ànábì wa Muhammad. Àwa náà tí a jọmọ lẹ́yìn Ànábì wa Muhammad, Ọlọ́run pé ó ṣàánú lọ́mọ gidi, kó má ṣe wá lọ́mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn ànábì, ká lè jèrè pẹ̀lú ìpẹ̀ tánàbí ó ṣe níjọ́ ẹ̀san, ká lè jèrè pẹ̀lú wíwà papọ̀ ní pẹ́kípẹ́kí pẹ̀lú ànábì nínú àlìjánà. Ẹ̀yin ọmọ ìyá, Láwa tí a yan Sunna TV Yorùbá láàyò, tí gbogbo tẹlifíṣàn míì ò jọ wá lójúmọ́ yàtọ̀ sí yẹn, nítorí pé a fẹ́ gbọ́ kí lọ́lọ́run ọba wí, kí lànábì wí mbẹ̀, kí ni súnà tó dájú léyìí tí èyí ó ti bẹ̀ sóríire ayé àtoríire ìjọ ẹ̀san. Mo kí yín o. Ọlọ́run tí ó ti fi mọ̀nà lọ sídìí oríire yìí, ìbàjẹ́ tó káyé lónìí ò ní jọ yín lójúmọ́. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn ìtìsíwájú yìí tí a sì sálámà síra wa, kìí ṣe tuntun lèyí tá a gbé wá, a sì kù pẹ̀lú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Imam Muslim tó kójọ sínú tírà rẹ̀ tí gbogbo ayé mọ̀ sí Sahih Imam Muslim. Àmọ́ bó la fẹ́ yà sí lónìí níbi ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ yẹn ẹ̀sìn. Bá lọ́rọ̀ yẹn ẹ̀sìn, ẹ ti máa fojú tìrún wò, àbí tàwẹ̀ wò, àbí ti zàká wò, àbí ti ájì fi wò, àbí ẹ ti padà sí mọ́sálásí. Rárá o, alẹ́sì Islam ètò ìgbésí ayé ọmọ ènìyàn ni. Èyí náà ọ̀rọ̀ yẹn ni bínú ṣe jọ́rọ̀ yẹn, Ọlọ́run paláṣẹ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sì ṣàlàyé nípa rẹ̀. Àkọlé àwọn àdìsí tí a fẹ́ fi bára sọ̀rọ̀ lónìí nínú Sahih Muslim náà ni. Bẹ́ẹ̀ bá ti gbọ́ Sahih Muslim, ó ti mọ̀ yí pé àwọn àdìsí tó lẹ́kan ò sí mbẹ̀. Òun náà ni ọ̀rọ̀ yan ìtọrọ yọ̀ǹda kí àwọn tó wọlé onílé, ìgbà yọ̀ǹda, ìtọrọ yọ̀ǹda, ìgbà yọ̀ǹda kí àwọn tó wọ ilé onílé. Àdìsí tí a fẹ́ mú wá lónìí kò ju mẹ́ta lọ, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ nínú Sahih Muslim. Wọ́n mo rò yí pé gẹ́gẹ́ bí àkókò mẹ́ta yìí náà ó ti tó wa. Àdìsí àkọ́kọ́ wọ́n jẹ́ àdìsí 2153, 2153, 2153. 2153. Àdìsí ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ bá wọnú Sahih Muslim, ẹ rí nínú nọ́mbà 2155, 2155, 2155, 2155. Àdìsí ẹlẹ́kẹta òun lè kan lérí èyí tí a sọ yìí, 2156, 2156, 2156. Àdìsí alákọ̀ọ́kọ́, حدثني أبو الطاهر أخبرني عبد الله بن وهب حدثني عمرو بن الحارث عن بكير بن الأشج أن بسر بن سعيد حدثه أنه سمع أبا سعيد الخدري يقول: كنا في مجلس عند أبي بن كعب، فأتى أبو موسى الأشعري مغضبا حتى وقف، فقال: أنشدكم الله، هل سمع أحد منكم رسول الله صلى الله عليه وسلم يقول: الاستئذان ثلاث، فإن أذن لك Fa in udhina lak wa illa farji'. Qala Ubay wa ma dhak? Qala ista'adhantu ala Umar bin al-Khattab amsi thalatha marrat falam yu'dhan li farja'tu. Thumma ji'tuhu al-yawm fadakhaltu alayhi فأخبرته أني جئت أمس فسلمت ثلاثة ثم انصرفت. قال قد سمعناك ونحن حينئذ على شغل، فلو ما استأذنت حتى يؤذن لك. قال استأذنت كما سمعت رسول الله صلى الله عليه وسلم. قال فوالله لو جعنك ظهرك وبطنك أو لتأتيني بمن يشهد لك. فقال أبي بن كعب فوالله لا يقوم معك إلا أحدثنا سنا، قم يا أبا سعيد. فقمت حتى أتيت عمر فقلت قد سمعت رسول الله صلى الله عليه وسلم يقول هذا. Hadith ẹlẹ́kejì, حدثنا محمد بن عبد الله بن نمير حدثنا عبد الله بن إدريس عن شعبة عن محمد بن منكدر عن جابر بن عبد الله قال أتيت النبي صلى الله عليه وسلم فدعوت، فقال النبي صلى الله عليه وسلم من هذا؟ قلت أنا. قال فخرج وهو يقول أنا أنا. حديث لك حدثنا يحيى بن يحيى ومحمد بن رمح قال أخبرنا الليث حدثنا قتيبة بن سعيد حدثنا ليث عن ابن شهاب أن سهل بن سعيد الساعدي بن سعد الساعدي أخبره أن رجلا اطلع في جحر في باب رسول الله صلى الله عليه وسلم ومع رسول الله صلى الله عليه وسلم مدرا يحك به رأسه، فلما رآه رسول الله صلى الله عليه وسلم قال لو أعلم أنك تنتظرني لطعنت به في عينك. وقال رسول الله صلى الله عليه وسلم إنما جعل الإذن من أجل البصر صلى الله عليه وسلم. Ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, àdìsí alákọ̀ọ́kọ́, àdìsí Sa'id Abu Sa'id al-Khudri ni. Ó ń sọ fún wa pé níjọ́ kan àwọn wà ń jòkó yẹn láàrin ara wọn àwọn sàábé lọ́dọ̀ Ubayy ibn Ka'b. Fa'ata Abu Musa al-Ash'ari mughdaban hatta waqaf. Abu Musa al-Ash'ari ó bá dé wá bá wọn pẹ̀lú bínú, ó wá dúró, ó wá ń sọ báyìí fáwọn, anshudukumullah, ẹ dákun, mo fọlọ́hun bẹ̀ yín, ǹjẹ́ ọ̀kan nínú yín gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ báyìí pé al-istidhanu thalath, títọrọ yọ̀ǹda láti wọlé onílé ẹ̀ẹ̀mẹ́ta ló gbọ́dọ̀ jẹ́. Ọ̀rọ̀ yẹn ni fa'in udhina lak, tí wọ́n bá yọ̀ǹda pé mọ́ bọ̀ ó wọlé, wà illa farji', tí wọ́n bá sì kọ̀ fún ọ padà sẹ́yìn. Qala Ubay ibn Ka'b, ó ní Kí ló ṣẹlẹ̀ gan-an? Wa ma dhak, wí fún wa kí ló ṣẹlẹ̀ tó fi wá ń béèrè ìbéèrè bẹ́ẹ̀ rẹ Abu Musa al-Ash'ari. Abu Musa wa ń sọ báyìí pé mo tọrọ yọ̀ǹda láti wọlé sí Umar bin Khattab lánàá lẹ́ẹ̀mẹ́ta. Asalaamu aleykum àkọ́kọ́, mo gbọ́n ẹnìkan. Asalaamu aleykum èkejì, mo gbọ́n ẹnìkan. Mo tún sálámà bẹ́ẹ̀ lẹ́kẹ̀ẹ́ta. Nígbà wọn ò gbọ́n ẹnìkan kó yọ̀ǹda yìí pé wọlé o, padà o. Farajat, èmi bá padà. Ohun tó ṣẹlẹ̀ lánàá nìyẹn. Lónìí mo tún lọlé Umar, mo wá wọlé, mo wá ṣàlàyé fún yín pé ji'tu ams fasallamtu thalatha, mo wá lánàá, mo sì sálámà lẹ́ẹ̀mẹ́ta. Nígbà àwọn ògbọ́n ẹnìkan, mo padà. Umar bá sọ báyìí pé agbọ́ngbà tó ń sálámà nígbà yẹn ọwọ́ wa há díẹ̀, nahnu hina idhin ala shugul, kò burú. Gbà tó ń tọrọ yọ̀ǹda, kí ló ṣe tó wọlé? Abu Musa al-Ash'ari wọn fún létí pé ah, mo tọrọ yọ̀ǹda gẹ́gẹ́ bí mo ti gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ ni pé a bá tọrọ yọ̀ǹda lákọ̀ọ́kọ́, a retí ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, bẹ́ẹ̀nìkan ò bá sálámà, bẹ́ẹ̀nìkan ò bá dá sálámà padà, á padà sẹ́yìn. Ohun tí mo ṣe nìyẹn. Ah, Umar bá ní ibo ló ti gbé yẹn kó, ibo ló ti gbọ́? Màá dá ọ dùbúlẹ̀, màá ti jẹ ọ níyà. Àtẹ̀mí àtẹ̀yìn lámọ́ Umar kì í gba yẹyẹ kẹ́ ń fọ̀rọ̀ ànábì ṣeré àbọ̀rọ̀ Ọlọ́run. Èyí tó wí yìí, gbà wo lànábì wí? Méjì ni ní kò jẹ́wọ́ pòǹpùrọ́ kí n jẹ ọ́ níyà, dá ọ dùbúlẹ̀ mí n kò yà fún ọ, àbí kò mẹ́lẹ̀rí wá fún mi tó lànàbì sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ìdí tí mo fi wá nìyẹn o. Abu Musa al-Ash'ari ń ṣàlàyé fáwọn sàábí ẹgbẹ́ tó bá lọ́dọ̀ Ubayy ibn Ka'b, gẹ́gẹ́ bí Abu Sa'id al-Khudri ṣe ń gba ọ̀rọ̀ yìí wá. Ubayy ibn Ka'b tó wà lọ́dọ̀ rẹ̀, ó ní fa wallahi, ó fọba mi búra, la yaqumu ma'aka illa ahdathuna sínà, ẹnìkan ò ní dìde tẹ̀lé ẹ lọ jẹ́rìí bí ẹ ṣe kékeré inú wa pátápátá. Tọ́rọ̀ tó sọ yẹn, tọ́rọ̀ tó dájú tá a gbọ́ ni lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad. Kum ya Aba Sa'id, dìde ìrẹ Abu Sa'id al-Khudri. Abu Sa'id tó gbọ̀rọ̀ ó ní fakumtu, mo sì dìde lẹ́ẹ̀kan náà títí mo fi lọ dé ilé Umar bin al-Khattab. Fakultu, mo à ń sọ báyìí fún Umar pé qad sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam yaqulu hadha, èmi gangan mo gbọ́ tó jíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Nígbà yẹn lọ́kàn Umaru ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀. Abu Musa al-Ash'ari gbọ́rọ̀ ẹlẹ́nu ànábì, Umaru ò tí ì gbọ́. Ẹ̀rí Umar bin al-Khattab bó ṣe súnmọ́ ànábì tó, àmọ́ òun ò tí ì gbọ́ yẹn lẹ́nu ànábì. Fúráyà ò tí ì sọ̀kalẹ̀ fáwọn mùsùlùmí kánábì ṣàlàyé ẹ̀ fáwọn sàábé tó bá wà ńbẹ̀ ńgbà náà. Umar ò tí ì gbọ́ lẹ́nu ànábì. Òun tí ò bá tí ì gbọ́ lẹ́nu ànábì, ó gbọ́dọ̀ jẹ́rìí pé tánábì sọ bẹ́ẹ̀ lóòótọ́, àbánábì ò sọ bẹ́ẹ̀. Nígbà tí Umar wá lẹ́rìí pẹ̀lú òótọ́ ni ànábì sọ bẹ́ẹ̀, láì nítọ́ka pé Abu Musa al-Ash'ari ń pa irọ́, àmọ́ ohun tánàbí ò bá sọ ẹnìkan ò gbọ́dọ̀ dán o kó sọ.
Umar fẹ́ rídìí abájọ, ó fẹ́ rárí dájú, ló fi ṣèlérí ìyà fún Abu Musa al-Ash'ari àbí kó mẹ́lẹ́rìí wá. Ẹlẹ́rìí sì wá wá, Umaru sì ti gbà. Kọ́lọ́n kó yọ́nú sí gbogbo àwọn sábẹ́, kó sì kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Yẹn jẹ́ ìtumọ̀ àdìsí alákọ̀ọ́kọ́. Àdìsí ẹlẹ́kejì, àdìsí Jábìrì ní bọ́nà Abdullah. Òun ní òun dọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún bùkátà tiẹ̀ kan, fada out. Mo bá pe ànábì, ànábì wa ní man hadha, yẹn pé mo sálámà sànábì, wọ́n pe ànábì, ànábì wa ní ta lélẹ̀ yẹn? Mo bá sọ báyìí, yẹn Jábìrì bin Abdullah, mo sọ fún pé èmi ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti máa ń sọ, tẹ́ bá dínú ilé, tẹ́ bá sálámà, bẹ́ẹ̀ bá ṣe kọ́kọ́ tẹ́ máa ń ṣe, wọ́n bá ní ta ni àbí sẹ́kì. Ó ní òun ní èmi ni. Ànábì bá jáde sí òun, ó ní ana ana, èmi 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 èmi. Ànábì sọ̀rọ̀ yẹn tí fi ń hàn Jábìrì bin Abdullahi pé kẹ́yìn máa sọ èmi èmi kì í ṣe gbólóhùn tó dáa jù. Ànábì kórìíra ẹ̀. Kí ló yẹ kẹ́yìn ó máa sọ nígbà tí ó bá dẹnu ilẹ̀kùn tó sálámà lẹ́ẹ̀mẹ́ta, tí wọ́n fẹ́ mẹni tó wà ń ta ń pé ta ní ẹgbọ́n yẹn nísìnyí pẹ̀lú ògo Ọlọ́run. Àdìsí ẹlẹ́kẹta òun ni àdìsí Sahel bin Sa'ad as-Sa'idi. Ó ní arákùnrin kan ó lọ ẹnu ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wá ń yọjú gbanú ihò kan fi wo ilé ànábì ránṣẹ́. Nígbà tánábì jáde sí, nǹkan wà lọ́wọ́ ẹ̀ bíi ìyarun tánàbì fi mọ́ yarun orí ẹ̀, bí ti mọ́ họ orí. Ànábì á rí i pé ó ń yọjú wo inú ilé àwọn ránṣẹ́. Ànábì wa Muhammad yíṣẹ́ Ọlọ́run wọ́n sọ báyìí pé law a'lamu annaka tantaziruni lata'antu bihi lata'antu fi aynik. Law a'lamu annaka tantaziruni lata'antu bihi fi aynik. Ànábì ẹni tí mo bá mọ̀ ni ìpè òun yọjú wo lé mi, màá ti fi kíní yìí fi gún ọ lójú. Pàtàkì níbi sọ bẹ́ẹ̀ fún mi ṣe níbi afẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ òjíṣẹ́ Ọlọ́run wọ́n sọ báyìí sallallahu alayhi wa sallam, innama ju'ila al-idhnu min ajli al-basar. Kò sí ohun tó fà á tí wọ́n fi sọ̀rọ̀, tí wọ́n fi ṣe mímọ́ gbàyọ̀ǹda lọ́rọ̀ yàn bí ìbá ṣe torí ojú. Ṣọ́ ojú rẹ̀, mọ ohun tó fẹ́ wò. Àṣírí onílé inú ilé rẹ̀ ló wà. Èyí tó bá yọ̀ǹda fún ọ ń bẹ̀ kó wò, òun ni ó wo. Èyí tí ò bá yọ̀ǹda fún ọ, mọ́ jí wò lẹ́yìn ẹ̀, tó ráṣírí ilé rẹ̀ ni. Èyí ní jẹ́ ìtumọ̀ àwọn àdísì mẹ́tẹ̀ẹ̀ta tí Imam Muslim Tó fi sínú tírà rẹ̀. Lóòótọ́, gẹ́gẹ́ bí a ti sọ, àdìsí náà pọ̀ jù báyìí lọ, léyìí tó ní tí èyí tí ń bẹ lábẹ́ àkọlé tí a wí yìí, àkọlé pé ká tọrọ yọ̀ǹda ká tó wọlé tí ì ṣe lé wa. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àwọn ẹ̀kọ́ wo ló dìrọ̀ mọ́ kínní yìí? Ó yẹ kí a mọ̀ kí ni ìdájọ́ ká tọrọ yọ̀ǹda ká tó wọlé onílé tí ì ṣe ṣọ́ọ̀bù, ọjà. Ó yẹ ká mọ̀. Ẹ̀yin ọmọ ìyá, ẹ máa tẹ̀lé mi kí a fi gbọ́ àwọn ẹ̀kọ́ tó ṣe pàtàkì tó so papọ̀ mọ́ àwọn àdìsí mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ọlọ́run kó ṣe jẹ́ kí òdodo àwọn àdìsí kó dé sínú ìgbésí ayé wa, ká sì mú lò nírọ̀rùn gẹ́gẹ́ bí àwọn sàbẹ̀ tí máa ń mú lò.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, lẹ́yìn tí ẹ yan Sunna TV Yorùbá láàyò pòun lẹ́ẹ̀mọ́ wò nítorí àwọn ẹ̀kọ́ gidi tẹ́ fi lògbésí ayé yín. Ẹ rí àwọn ẹ̀kọ́ tí ń bẹ nínú pé ká gbà yọ̀ǹda ká tó wọlé onílé, léyìí tí àwọn àdìsí yìí kó lọ́wọ́, ó yẹ kí a mọ̀. Àmọ́ síwájú àwọn ẹ̀kọ́ yẹn, mo fẹ́ pè yín sáwọn àkíyèsí kan. Àkíyèsí alákọ̀ọ́kọ́ gbòǹgbò ni pé mùsùlùmí ò gbọ́dọ̀ mọ̀mọ̀ lámọ̀ dájú, kódà kò gbọ́dọ̀ kó lérí ẹ̀ńjọ́ kan, wípé súnà tí Ànábì wa Muhammad ó wá láti ṣàlàyé ohun tí ń bẹ nínú Alukur'ani ni. Ọlọ́run fi ń fi dá yín lójú pé òjíṣẹ́ mi Ànábì wa Muhammad, òjíṣẹ́ kẹ́yìn tí ẹ rí yẹn, la yantiqu anil hawa, kò sọ̀rọ̀ tí ń sọ pẹ̀lú ìfẹ́nu bí ìbá ṣe iṣẹ́ tá a fi rán. Ọ̀rọ̀ kágbà yọ̀ǹda ká tó wọlé onílé yìí, ohun tó wà ní Qur'an òun lànà bí ń ṣàlàyé ẹ̀ fáwọn àlè umma. Ó yẹ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Nínú Al-Qur'an, nínú Suratu Nur, àwọn àyà ọ̀tọ̀ọ̀tọ̀ méjì lọ́lọ́run fi sọ̀rọ̀ yọ̀ǹda ṣáájú kí o tó wọlé onílé. Àyà àkọ́kọ́, ya ayyuhal ladhina amanu ló fi bẹ̀rẹ̀, yẹn àyà 27. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu la tadkhulu buyutan ghayra buyutikum hatta tasta'nisu wa tusallimu ala ahliha. Ẹ olùgbàgbọ́ òdodo, ẹ má dán wò kẹ́ ẹ wọlé tí ì ṣe lé yín níbùgbé àwọn ènìyàn títí tí tẹ́ fi tọrọ yọ̀ǹda àkọ́kọ́, èkejì, ẹ̀kẹta, tẹ́ àsálámà sí wọn. Ọlọ́run níyẹn ló lóore jù fún yín o. Bàbá jẹ́ nìkan tí ó lákìyèsí tó sì ń tají. Àyà ẹlẹ́kejì, àyà 68, ya ayyuhal ladhina amanu lọ́lọ́run fi bẹ̀rẹ̀ yẹn náà.
Ọlọ́run yasta'dhinkumul ladhina malakat aymanukum, àwọn ọmọ ọ̀dọ́ yín ẹ wí fún wọn pọ̀rọ̀ yẹn ni wọn gbọ́dọ̀ mọ́ gbà yọ̀ǹda kí wọ́n tó wọlé tọ̀ yín. Walladhina lam yablughul hulma minkum thalatha marrat, àtàwọn ọmọ kéékèèké tí wọ́n ti bàlágà nínú yín, ẹ máa sọ pé àwọn ọmọ kéékèèké ni wọ́n, ọmọ kéékèèké rárá o, àwọn náà gbọ́dọ̀ gbà yọ̀ǹda lẹ́ẹ̀mẹ́ta. Min qabli salatil fajr, Ọlọ́run wá fàkókò sínú yẹn ẹ̀rí ṣáájú ká tó kírun àlùfájàrí. Wa hina tada'una thiyabakum mina dhahira, ọ̀sán tẹ́ fẹ́ sinmi tẹ́ bọ́ aṣọ yín kalẹ̀, ẹ wí fún wọn. Wa min ba'di salatil isha thalathu awratin lakum, àti lẹ́yìn ìrun ìṣá yìí tẹ́ ẹ bá wọlé tẹ́ ẹ fẹ́ sùn, àwọn àkókò yìí àkókò ìhòhò yín ni. Lẹ́yìn yẹn kò sẹ́ṣẹ̀ kan fún wọn, nítorí pé tawafuna alaykum ba'dukum ala ba'd, wọ́n jọ wà ní, wọ́n jọ wà pẹ̀lú yín lé ni, wọ́n ń lọ wọ́n ń bọ̀ pẹ̀lú yín ni, ẹjọ́ ń fara po ara ni, ẹjọ́ ń fìdí kò dín ni ní gbogbo ìgbà pẹ̀lú wọn ni wọ́n wà. Àwọn ọmọ ọ̀dọ́ yín ni, ẹ bẹ̀ wọ́n ṣẹ́, gbómi fún mi, ṣe báyìí fún mi ní yàrá. Lẹ́yìn yẹn kò sẹ́ṣẹ̀ kan fún wọn. Àyà yìí ọ̀pọ̀lọpọ̀ olùmọ̀ wọ́n ní Ọlọ́run ò dórúkọ, Ọlọ́run ṣàwọn ìran méjì yìí lẹ́ṣàánú ẹ̀ nítorí ohun tó fi parí àyà yìí pé tawafuna alaykum, lápá àwọn eléyìí wà wọ́n rò papọ̀ mọ́ yín ní gbogbo ìgbà ni. Ẹ̀rí àwọn ọmọ kéèké kẹsì mọ́ fojú ọmọdé fi wò wọ́n láyà fi dórúkọ tiwọn lọ́tọ̀. Bó ṣe jọ̀rọ̀ yàn fáwọn bẹ́ẹ̀ ló jọ̀rọ̀ yàn fún gbogbo ẹni tí ó bá fẹ́ wọlé tọ̀ yín. Àdìpá ilé inú ilé yín ni wọ́n wà, pé wọ́n wà ní ọ̀dẹ̀dẹ̀, bí wọ́n bá wọ yàrá wọ́n gbọ́dọ̀ gbàyọ̀ǹda lọ́dọ̀ yín ná. Ẹ̀rí àwọn àyà yìí òun lè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní í ṣe àlàyé rẹ̀ fún wa, láfi ní súnà ó wá láti tó alukur'ani ni. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ṣáájú ká tó mẹ́nu bà àwọn ẹ̀kọ́ tó wà nínú àdísì yìí, òun ni pé al-Islam nizamul haya, ẹ̀sìn Islam ètò ìgbésí ayé ni. Ẹ̀yin mùsùlùmí tòní, àṣìṣe ńlá ni fún yín, ẹ̀ ń gbàgbéra jù kẹ́mọ́ rí pé ẹ̀sìn Islam ẹ̀sìn mọ́sálásí nìkan ni, àbẹ́sìn Islam ẹ̀sìn inú àwẹ̀ nìkan ni, ẹ̀sìn ṣáàrù Ramadan, àbẹ́sìn Islam ẹ̀sìn alọ́mọ́kà adé ni. Àti ẹ̀mọ́ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe Mọ́kà náà, àfàánú Ọlọ́run kẹ́ ẹ tó lọ, nígbà tẹ́ bá wà lọ́hùn tẹ́ ẹ bá dé, ohun tẹ́ ń ṣe tẹ́ ẹ bá dé tó lọ́run jẹ́ kan lè gbé yín dìde lálàájì lálìkì àmọ́ o. Àmọ́ Islam kọjá bẹ́ẹ̀. Bó o fẹ́ jẹ, bó o fẹ́ mu, bó o bá rìn lọ, bó o bá fẹ́ sùn, gbogbo oríṣi tí mùsùlùmí bá wà, ó gbọ́dọ̀ mọ̀ yí pé Islam ṣàlàyé, Islam lẹ́kọ̀ọ́ kan tí ń kọ́ òun lórí ìṣesí yìí. Àyà Kùránì la kà yìí tí ń tọ́ka pé bẹ́ẹ̀ yóò bá wọlé onílé, ó gbọ́dọ̀ gbàṣẹ ọ̀rọ̀ yẹn ní bí irun ṣe jọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ náà nìyẹn náà jọ̀rọ̀ yẹn. Èyí wá ń ṣe bó ṣe wù yín mùsùlùmí, ẹ̀ ń gbàgbéra o. Ẹ̀sìn yín ẹ̀sìn tó lófin ni, gbogbo òfin ẹ̀ àǹfààní ìjọmọ ènìyàn, àǹfààní kájùmọ̀gbépọ̀ ó dáa, àǹfààní kẹfà láfíà fi lo ayé yín, àǹfààní kínú yín máa dùn síra yín, òun làwọn àǹfààní ẹ̀kọ́ tí Islam ń kọ́ wa. Bàbá gbọ́ Ọlọ́run jẹ́ àgbà. Lára ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì ṣíwájú ká tó mẹ́nu bà àwọn ẹ̀kọ́ yìí, òun náà ni pé gbogbo tí bá ń jẹ́ súnà ká mọ̀ ń pẹ́ sí ni, ọ̀kan ò gbọ́dọ̀ sí táwọn yọ sọ́tọ̀ ń pè náà, èyí báyìí kò burú, èyí báyìí ò sáà jẹ́ dandan. Ẹ wo Abu Musa al-Ash'ari nígbà tó ti gbọ́ tánàbí ti sọ, kò fẹ́ wo pé ta ló ti gbọ́ bí òun fẹ́ máa lò lẹ́ẹ̀kan náà ni ló lọ lò lé Umar. Látọjọ́ yìí tẹ́yìn tí ń gbọ́ súnà Ànábì wa Muhammad lóríṣiríṣi ìgbésí ayé yín, kọ́dà ní nǹkan míì tó jọ̀rọ̀ yàn. Àwa sọ̀rọ̀ ìjáàbù fún mùsùlùmí tòní, kò fi wé ìrun.
Pé náà irun ọ̀tọ̀ ni irun ọ̀rọ̀ yẹn sì ni. Ẹyọ yẹn kó nu súnà tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe, ẹ̀ ń ṣe ra yín ni o. Àwọn sábẹ́ ànábì wa Muhammad báwọn bá ti gbọ́ sami'na wa ata'na, àti gbọ́ o, a sì máa lò ní. Ẹ̀rí súnà yẹn ló gbé lọlé Umar. Ìwọ náà bó bá ń yọ súnà kan sọ́tọ̀, jẹ́ mùsùlùmí rẹ ló ń yọ ọkùn yẹn díẹ̀ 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 títí ó máa súnmọ́ àwọn ará bí Ọlọ́run ní ṣe tìyín bẹ́ẹ̀. Lára ẹ̀kọ́ yìí tó yẹ kí a mọ̀ ni pé tó bá gbọ́ nǹkan, tó bá sọ nǹkan kan fún ọ nínú ẹ̀sìn, dákun béèrè lọ́wọ́ wọn yìí pé àyàwó ló sọ, béèrè lọ́wọ́ wọn yìí pé súnà wo ló gbé jáde. Bẹ́ẹ̀ bá sọ fún wọn pé ní súnà ni wọ́n béèrè, wá wo sùúrù súnà wo tó jẹ́, torí súnà ti pọ̀ lágbárí àwọn èèyàn lónìí tó yẹ pé wọ́n kàn ń ro ni, wọ́n máa gbọ́nà màlúmọ̀ lẹ́nu wọn. Àbádìs tí ò dájú kan wọ́n gbé sórí àtẹ fún yín, lẹ́yìn lẹ́mọ̀ yọ owó ẹ̀. Ohun tó ṣe Umaru nìyẹn, ó fẹ́ rárí dájú pé yìí ànábì ló sọ lóòótọ́. Nígbà tó yìí ti gbọ́ pé ànábì ló sọ, ara rẹ̀ balẹ̀. Àyìnbó yìí tí wọ́n ti gbọ́ pé Kùránì sọ, ìwọ ló tẹ̀lé ń bẹ̀. Àyìnbó tó ti gbọ́ pé ànábì náà sọ, kò jọ ọ́ lójú. Àfààní Ọlọ́run, Ọlọ́run kó bá Ọlọ́run kó fọ̀nà mọ́ wá o. Lára àwọn ẹ̀kọ́ yìí ni pé ibi tẹ̀yìn bá ti gbódodo, tẹ̀yìn bá ti ródodo, èèyàn máa ń gbámú ni. Ẹ̀rí nígbà tí Abu Musa al-Ash'ari ti sọ, tí ó sì ti rẹ́lẹ́rìí sí pànàbì ló sọ lóòótọ́, kò wó pé àá bẹ́ẹ̀ mi ṣe súnmọ́ ànábì tó jákujàkun tó wà láwùjọ wa, láwùjọ káàrọ̀ ẹ̀ jíire. Ẹ̀rí àmọ́ afọ̀rọ̀ ẹ̀sìn fi wé ṣéwù kan pé náà àwọn bàbá níbì kan, àwọn bàbá níbòmíì, gbégbèrègbè. Ẹ̀rí àníyà wọ́n sà ń ṣe báyìí. Ẹ̀wọ̀ ẹ̀hún tẹ́ ẹ sọ, ẹ̀hún tẹ́ ẹ ṣẹ̀sìn ẹ̀sìn dà lọ́dọ̀ yín, ẹ sì fọ̀nà tó mọ́lẹ̀ tó dájú tára rẹ̀ balẹ̀, tẹ́ ẹ gbọ́dọ̀ wà nú ẹ̀ pẹ̀lú ẹsẹ̀ ọ̀tún yín, ẹsẹ̀ òsì lẹ́ bá wọ̀. Ẹ̀rí ni wàá sẹ̀sìn díje gbé. Ẹwẹ́ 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 bí ẹ ṣe ń ṣe pé mo lọ Mọ́kà mo dé, ẹwẹ́ bí ẹ ṣe ń ṣe Mọ́kà lọ́hùn. Gbàtẹ́ ṣé bẹ́yẹn bá bọ́rọ̀ ẹ̀sìn bá yéèyàn lóòótọ́, ṣé ijó ìlú lọ́kàn lẹ́yìn hajj tó fẹ́ dọmọ tuntun, àgbà arúgbó lẹ́lòmíì ńgbà tó bọ Mọ́kà. Àfààní Ọlọ́run, bẹ́ẹ̀ bá ti gbódòdó, wọ́n tún wòye pé ìgbà wo ni wọ́n bí ọ náà, tí wọ́n kí ó táfà báyìí ni. Ọlọ́run fọ̀nà mọ́ wá o. Àwọn ẹ̀kọ́ wo ni mo á fẹ́ pé kó yé wa nínú àdìsí yìí tó sì jẹ́kọ̀ọ́ abáfẹ́ lọ wòyàn nílé, ó fẹ́ lọ ṣe ziyara, ṣàbẹ̀wò yẹn nílé tí ì ṣe lé rẹ, tí ì ṣọjà, kì í ṣe ṣọ́ọ̀bù, ilé táwọn èèyàn ń gbé. Ẹ̀kọ́ yìí pọ̀, àmọ́ lára èyí tí màá rán létí ẹ̀, bó bá délé onílé, Adam istiqbal al-bab bil-wajh, istiqbal al-babi bil-wajh. Èyí dúró sọ kankan lẹ̀kùn pé tí wọ́n bá ti ṣí lẹ̀kùn lẹ́ẹ̀kan náà báyìí, wọ́n ni wọ́n fẹ́ rí. Rárá, ní kó o bọ́ sí apá ọ̀tún àbí kó o bọ́ sí apá òsì ẹnu ọ̀nà lé, wọn gbọ́dọ̀ rí ọ lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí èèwọ̀ ni. Òun lànàbì fi sọ fún sàábẹ̀ yìí inú àdí Sahl ibn Sa'd as-Sa'idi, àníbi law a'lamu annaka tantazir, tí mo bá mọ̀ pé òun yọjú wò mí ni, lata'antu bihi fi aynik. Sórí kìíní tó àlọ́ mi tí mo fi máa ń họ orí yìí, èmi ò fi máa ń yarun yìí, màá fi gún ọ lójú ni. Ànábì á parí ọ̀rọ̀ ẹ̀, ó ní innama ju'ila al-idhnu min ajli al-basar. Ẹ̀rí ìsìláàmù ṣe ká gbà yọ̀ǹda ká tó wọlé onílé nítorí ojú ni. Ẹ̀rí ìhòhò wọn wọ́n jẹ́ ó yọ sí ọ, ohun tí wọ́n fẹ́ kẹ́nìkan ó rí pẹ̀lú wọn, wọ́n mọ́ lọ rí.
Ẹ̀rí yóò á fa èdèyédè sáàrin, inú yóò ní dùn síra yín, àwùjọ yóò wá dà àwùjọ tí yóò wá túká. Ìsìlámù ò sì fẹ́ wa bí ìbá jẹ́ pé kájọ wà báyìí, kínú konú kára kọ ara. Ẹ̀rí èyí ni jẹ́ kọkàn tó ṣe pàtàkì. Bó o ti ń gbọ́ yìí, àmọ́ náà ní lọ́rùn rẹ o. Bó o bá lò ó, ó kù sí ọ lọ́wọ́ o. Torí tó fi ń gbọ́ mi yìí, tó fi ń wò mí yìí, owó tòótọ́ àwọn ẹnìkan ná nítorí kẹ́sìn lè yé ni. Ọlọ́run kó bá mi san wọ́n lẹ́san dáadáa. Àwọn ẹnìkan wá díẹ̀ tí wọ́n ń ṣàìsùn tí wọ́n fi ń ṣètò náà tẹ́ fi ń rí wa yìí, yìí pé akànkò lé là ń wá bí bá a ti fẹ́ o, ètò ní o. Àwọn ẹnìkan ní ń ṣe wàhálà yìí nítorí kẹ́sìn lè yé wọ ni, láì san dọ́là kan. Bó ọba ti wá gbọ́, ó di pàpàmọ́ sí Ọlọ́run. Báwo ló ti lò ó? Báwo ló fi yá àwọn tó wà láyìíká rẹ? Ó bẹ̀rẹ̀ lórí ìyàwó, ọmọ, ẹbí, ọ̀rẹ́, táwọn náà ò fi mọ̀, táwùjọ wa wà dáa ju bó ti wà yìí lọ, tínú wa ó kò, tá nífẹ̀ẹ́ ra wa, tí respect ó wà láàrin àgbà sọmọdé, táànú ó wà láàrin ọmọdé ságbà. Àfààní Ọlọ́run ẹ tiẹ̀ lé ní. Ẹlẹ́kejì, albadu bisalam qabla tark albab. Gbà téèyàn bá kọ́ délé onílé gẹ́gẹ́ bí mùsùlùmí, ó kọ́ sálámù sí gba asalaamu aleykum, èyí tó kéré nìyẹn. Báwo ọ parí ẹ̀, asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀rí lákọ̀ọ́kọ́, lẹ́kejì, lẹ́kẹta, ẹ̀rí ó kọ́ sálámà sí wọn náà. Ìyẹn ló dáa gẹ́gẹ́ bí mùsùlùmí, torókù yìí àdúrà ni. Ẹ̀rí tí wọ́n bá yọ̀ǹda fún ọ kó wọlé. Ẹ̀rí nígbà tó o bá gbé sálámù ló fi bẹ̀rẹ̀, kì í ṣe èèwọ̀ kó o délé tí sọ̀nìrí wà kó o tẹ sọ̀nìrí, kì í ṣe èèwọ̀ nínú Islam kó o ṣe kọ́kọ́kọ́, àmọ́dá kó bẹ̀rẹ̀ pẹ̀lú sálámà. Ń táwọn wí fún ọ nìyẹn. Ó máa láyé torí ẹ̀yin pẹ́ kì í pẹ́ dàrú mọ́ yín lójú. Lẹ́la yín náà ti lajú ní ti àtúnṣe láyé sálámà ayé sọ̀nìrí ìlàwà. Ẹ̀sìn ń pàdánù nǹkan láwo nínú ẹ̀sìn yín ni, nínú oríire ayé yín ni. Tọ́ládúrà tó wà nù sálámà ẹ̀ níre. Ẹ̀kọ́ ẹlẹ́kẹta, intidaru radd bil qabul min sahibil bayt. Ó retí kó nílé sọ fún wọn pé máa bọ̀. Ó lè sọ fún wọn pé bismillah. Nígbà tó bá sálámà àkọ́kọ́ wọn dáhùn, sálámà ẹlẹ́kejì wọn dáhùn, sálámà ẹlẹ́kẹta ní wọ́n bá sọ máa bọ̀ fún ọ, nígbà náà kò ní kó o tó wọlé. Lára ẹ̀kọ́ yìí, àti sálámà rẹ, àti sọ̀nẹ́rì rẹ, àti kọ́kọ́kọ́ rẹ, mọ́jọ kọjá ẹ̀mẹ́ta. Ẹ̀rí salasa marat, gẹ́gẹ́ bí Àkùránì ti sọ, Àkùránì tá a kà lẹ́ẹ̀kan, gẹ́gẹ́ bí Ànábì náà ti sọ pé al-istidhanu thalath. Wọ́n sálámà lẹ́kẹ̀ẹ́ta tó gbọ́n ẹnìkan padà sẹ́yìn. Abu Musa al-Ash'ari nígbà tó sálámà nílé Umar tẹ́nìkan ò dáhùn lẹ́kẹ̀ẹ́ta, ó padà sẹ́yìn. Kọ́dà máa gbọ́ ohùn wọn kí wọ́n máa sọ̀rọ̀ nulẹ̀. Umar wà ń bẹ, ó lóun gbọ́ kọ́kọ́kọ́. Lóòótọ́ àdìsí yẹn kò tí ì gbọ́. Ẹ̀rí òun gbọ́ ohùn wọn, ó sálámà àkọ́kọ́, ìkejì, mọ́ sálámà ẹlẹ́kẹ̀rin, mọ́ sálámà alákarùn. Wọ́n á sọ pé mo sálámà títí ó ju dìfúà lọ, ẹ̀sìn ní òye ọ, yóò ní dìfúà. Ẹlẹ́kẹta padà sẹ́yìn. Èyí náà jẹ́ ẹ̀kọ́ kan tó ṣe pàtàkì. Lára àwọn ẹ̀kọ́ yìí, bẹ́ẹ̀ bá gbàgbé, sàbẹ̀ tó débẹ̀ tánàbí ni tani tó ní èmi. Gbólóhùn èmi, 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 lára gbólóhùn ìjọra ẹni lójú ni Ìsìlámù sì fẹ́. Èmi, èmi, Ọlọ́run ló ní, tọ́lọ́run nìkan ni. Ẹ̀rí nígbà tí wọ́n bá béèrè yẹn ìta gbọ́nú hadith Jabir bùnà Abdullahi tẹ́lẹ̀ tọ́lọ́hún délé ànábì, òun pé ànábì ní tani òun lé mi ní. Ànábì akórira gbólóhùn èmi èmi. Ọ̀dà kí ló wò bá wí nígbà tó bá délẹ̀ tó sálámà, tá bá béèrè pé tani, Ó ní èmi Fáìzù ni, èmi Fátímà ni, èmi ọmọ ìyá onírú ni, èmi ọmọ ìyá oníyọ̀ ni, èmi ọmọ kéwù yìí báyìí ni. Ìyẹn ò ní láì fi kan, àmọ́ gbólóhùn èmi ni, gbólóhùn yẹn ni kí a máa jìnnà sí, nítorí lára àwọn gbólóhùn ìjọra ni lójú ni. Lára àwọn ẹ̀kọ́ yìí yóò jẹ́ ẹ̀kọ́ kẹyìn tí mo rí mú wá fún yín. Bẹ́ẹ̀ náà bá rorí sáyà Kùránì tí a kà sẹ́yìn ìró sáwọn àdìsí mẹ́tẹ̀ẹ̀ta yìí tí Ìmáàmù Muslim yìí, ẹ ra àwọn ẹ̀kọ́ mi tó dújẹ́ yìí tèmi mo ṣàlàyé rẹ̀ fún yín lọ. Ẹ̀kọ́ kẹyìn, àrùjù bi kulli tibi nafs. Òsàlámù lẹ́ẹ̀mẹ́ta ọ̀gbọ́n ẹnìkan padà pẹ̀lú ọkàn tútù. Yálà onílé wa ń bẹ̀ kò dá Ọlọ́run ni, àbó sọ fún wọn pé kó o padà, òun náà ló yanu pé kó o padà, kò tí ẹ gbọ́dọ̀ fàbínú. Nítorí hadith Abi Sa'id al-Khudri tánàbí ní al-istidhanu thalath fàyídì udhina lak, yọba yọ̀ǹda fún wọn ni ó wọlé gbà tó sálámù ẹlẹ́kẹ̀ẹ́ta, wà ilá wọn yọ̀ǹda fún ẹ fárìjìn padà. Ẹ̀rí àyà Quran Suratu Nur ẹ̀yà 28, Ọlọ́run fa in lam tajidu fiha ahadan, ẹ délé yẹn ẹ̀rẹ́ nìkan, fala tadkhuluha, ẹ má wọnú ilé yẹn hatta yu'dhana lakum, títí wọ́n fi yọ̀ǹda fún yín. Ẹnìkan ò dá yín lóhùn, wọ́n wà lé ní o, ẹ̀ ń gbọ́ wọn ní o, àmọ́ wọn dá yín lóhùn, ẹ má wọlé wọn láì jẹ́ pé ẹ gbà yọ̀ǹda. Wa in qila lakum irji'u farji'u, àyà Kùránì ni mò ń kà ó, Suratu Nur àyà 28. Wọ́n sọ fún wọn pé padà, ẹ padà sẹ́yìn, ẹ padà. Torí mo sọ fún wọn pé àyà yìí ya ayyuhal ladhina amanu lọ́hùn fi bẹ̀rẹ̀ àwọn àyà yìí. Bẹ́ẹ̀ bá sọ fún yín pé ẹ padà sẹ́yìn, kò gbọ́dọ̀ fàbínú fún mùsùlùmí. Bẹ́ẹ̀ láì fi kan wà ń bẹ̀ tí wọ́n fẹ́ kó rí ni, bẹ́ẹ̀ tó kan wà tí wọ́n ń ṣe tí wọlé rẹ̀ lè ó lè dètò yẹn rú mọ́ wọn lọ́wọ́ ni. Ìwọ kákú pé padà tí wọ́n sọ yẹn wọ́n fi ṣàpọ́nlé ẹni. Ìwọ má gbàgbé pé ẹ̀sìn ni. Bó o bá fẹ́ á ṣe bínú, mo ti ń ṣe àwọn ìgbà yẹn ju tí ń ṣe wọ́ lọ tí wọ́n mọ̀. Kùránì sọ fún wa pé farji'u, ẹ padà sẹ́yìn o, huwa azka lakum, wàláhì òun ló dáa fún yín jù, òun ló fi fọ̀ yín mọ́ jù, òun ló sọ yín di ẹni ire jù, òun ló fi yín lọ́kàn balẹ̀ jù, òun lórí ire ayé yín jù, òun lórí ire àlìkìyámọ̀ yín jù ńgbà tẹ́ ẹ bá padà pẹ̀lú inú dúdùn. Wallahu bima ta'maluna alim, gbogbo tẹ́ ń ṣe níṣẹ́ kò sí èyí tó pamọ́ sọ́ba mi ń bẹ̀, gbogbo ẹ̀ lórí. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, èyí ni ètò ìlọlé onílé, ìgbàyọ̀ǹda ká tó wọlé onílé tí Islam ṣe fẹ̀yìn mùsùlùmí. Bó bá wo, ó rí i pé kò sínú ẹ̀sìn tó ti rírú ẹ̀ tí ì bá ṣe inú ẹ̀sìn Islam. Bó bá wo, ó rí i pé ó dá lẹ́kọ̀ọ́ àjùmọ̀gbépọ̀ wa tí ò ní fi sí àwọ̀, torí bójú bá ti gbé yóò gbé lọ́nú ọkàn ni, ọkàn máa darí ẹ̀ sórí ahọ́n. Ohun tí mo fẹ́ sọ ni pé bójú bá ti gbé ohun tí ò yẹ kó gbé, ọkàn ó sì gbà á síbẹ̀, yóò tọ́jú ẹ̀. Ó pẹ́ tí ẹni ó wàá sọ pé wọ́n bá délé lágbájá báyìí, ọkàn ń wò ó ta bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni báyìí tí báhọ́n bá ti ń sọ, bẹ́ẹ̀ni bá ti ń sọ, ó fẹ́ mọ kó ọ sínú ẹ̀ṣẹ̀ nìyẹn, ó fẹ́ mọ sọ àwọn ẹ̀tọ̀hún dẹni yẹpẹrẹ lọ́dọ̀ rẹ nìyẹn. Àwọn tí wọ́n wá mọ̀ wọ́n pẹ̀lú láì fi yóò wá jẹ́ kí wọ́n mọ̀ wọ́n. Kò sóríire níbì kan o, ju ohun tí ẹ̀sìn yìí ṣe ló fi fún yín lọ. Wọ́n wá gbọ́, ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn mọ́sálásí nìkan, ìgbésí ayé ọmọ ènìyàn ní gbogbo onú movement ọmọ ènìyàn bá wà, ó gbọ́dọ̀ mọ bíra rẹ̀ pé Ṣé inú Ìsìláàmù ni mo wà pẹ̀lú ohun tí mò ń ṣe, pẹ̀lú ibi tí mo wà yìí? Tó bá ti ń bira rẹ bẹ́ẹ̀, ó rí i pé ìgbésí ayé ìrọ̀rùn ló máa lò. Ìyẹn ní náà ni Ọlọ́run fẹ́ fẹ́ wa. Ká tọrọ yọ̀ǹda ọ̀rọ̀ yẹn ni o. Ìjẹ́ ọ̀ràn sì ti dé lẹ́yìn tí ẹ máa ń já wọlé onílé. Ẹ̀bàjẹ́ ni Ìsìláàmù ò gbà. Ọlọ́run kókó àmọ́ ṣe. Èyí ni ò bá jẹ́ èyí tí a fi yẹra wa lónìí nínú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Imam Muslim tó kọjọ sínú àdísì ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá, lẹ́yìn tí ẹ̀yàn Sunna TV Yorùbá láàyò tóun lẹ́ẹ̀mọ̀ wò nítorí àwọn ẹ̀kọ́ gidi tí ń bẹ ń bẹ, dáadáa ni ó máa jẹ́ ti yín o. Oríire ayé wa, ṣètánì ò ní gbà lọ́wọ́ wa kó fi mí pààrọ̀ ẹ̀ fún wa, kò tiẹ̀ ní mi kan lọ́wọ́, aburú lóní. Oríire alikiyama wa, Ọlọ́run bá wa ṣe nírọ̀rùn. Mo kí gbogbo àwọn olùmọ̀ ńláńlá tí ń gba eré ètò yìí, tí wọ́n ń ṣe wá láǹfààní. Ọlọ́run má jẹ́ kí tiwọn náà ó bàjẹ́ o. Ọlọ́run máa ṣe wá nímọ́lẹ̀ tí ìsàlẹ̀ rẹ̀ ṣòkùn. Mo tọrọ fún àwọn ẹni tí ń darí ẹ̀sìn nínú ìlú yìí látòrí ibè, Ọlọ́run kí ó mẹ́sẹ̀ tiwọn náà dúró gidi, kí wọ́n sì rí iṣẹ́ náà ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Mo tọrọ fún àwọn ìjọba wa, Ọlọ́run kí ó káwọn náà mọ̀ ṣàánú aráàlú, Ọlọ́run kó fi sí wọn lọ́kàn. Ètò táwọn náà ń ṣe léyìí tó dáa, mọ̀jẹ̀ ó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Èyí tá à ń ran kan rẹ̀ pé kí wọ́n ṣe, Ọlọ́run jẹ́ kí wọ́n lè ṣe jù bẹ́ẹ̀ lọ, tara ló fi balẹ̀. Ọlọ́run ìlú wa mọ̀jẹ̀ amògùn láéláé, Ọlọ́run àjẹkọ̀ ṣò rẹ̀. Wọ́n á tọrọ fáwọn tí ń ná owó yìí, àwọn bàbá wa Seifuddin Àríkọ́ṣe, Aji wa Abdulrazak, Aji Musa, Aji Yakub àti gbogbo yín pátápátá. Ọlọ́run tó ti wà pẹ̀lú yín, Ọlọ́run ò ní dá yín dọ́rọ̀ yín o, àṣírí yín ò ní tú o, ewé ńlá yín ò ní rú wẹ́wẹ́ o. Gbogbo wàhálà tẹ́ ń ṣe yìí, gbogbo owó tẹ́ ń ná yìí, Ọlọ́run jẹ́ bá níbi tó gbé lérè. Ọlọ́run á bẹ̀ ọ́, ajogún èyí ni lọ́dọ̀ àwọn baba, Ọlọ́run kó ṣàjẹ́ náà ní ọ̀rọ̀ tiwọn náà. Á bẹ̀ ní ọmọ rẹ tí wàá ṣe jẹ̀ yín náà lọ, Ọlọ́run kọ́ yẹn fún yín, Ọlọ́run àjẹkọ̀rọ̀ ṣe Ọlọ́run. Àtọ̀rọ̀ fún gbogbo ẹni tí èyí ń wò, Ọlọ́run kẹ́yìn náà lè ṣe èyí ó tóun ní tí ó wúyàn lórí o. Bàbá lówó kámọ̀ pé gbà pamọ́ ni, ká nà fẹ́sìn, ká fi ṣe dáadáa fáwọn ẹni Ọlọ́run. Irú èyí táwọn ọmọ bàbá wa ń ṣe yìí, abẹ́ ẹni Ọlọ́run, àpàdà sí ibú, àpàdà sí ìgbà, Ọlọ́run má jẹ́ mọ́ láéláé. Àtọ̀rọ̀ fún olórí wa níbi ètò yìí, Dr. wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run tí ó ti wà pẹ̀lú ẹ̀yin náà, Ọlọ́run má dá yín dá. Wàhálà yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, bẹ́ẹ̀ ti wà ní ájì, ẹ̀yin ṣètò yìí ránṣẹ́ ńgbà ẹdẹ náà kò sí sinmi. Abẹ́ ẹni Ọlọ́run, ìmánì, àláfíà, ìfọ̀kànbalẹ̀ tá a fi ṣerú iṣẹ́ yìí tá à ń ṣe láti yege, Ọlọ́run ó ti wà pẹ̀lú yín, Ọlọ́run má gbà láéláé. Ọmọ tí ó wàá ṣe jẹ́ yín náà lọ́lọ́run kan yẹn fún yín. Látara tí mo tọrọ fún gbogbo àwọn ẹni tí bàbá tiwa náà fi ń lẹ̀, bàbá wa Shitu Thani, Ọlọ́run àti ń ṣe à ń rí ṣe, Ọlọ́run mọ́kàdí àyè má ṣe sí wa. Mo tọrọ fún àwọn bàbá yìí náà lálẹ́ kíámọ̀, Ọlọ́run kó ṣàlìjánà lábọ̀ wọn, Ọlọ́run kó pa wọ́n pọ̀ kẹ́wọ́, Ọlọ́run àjẹkọ̀rọ̀ ṣọ Ọlọ́run. Wọ́n á tọrọ fáwọn tẹkinísíyàn wa nínú Sunna TV Yorùbá, Ọlọ́run tí ń kọ́ àwọn náà máa ṣe àyè mọ́ máa ṣe mọ́, Ọlọ́run ò ní fi sí wọn lọ́wọ́. Ọlọ́run á bẹ̀ ọ́, kò easy, kò rọrùn mọ́, wọ́n ń ṣe, wọ́n sì ń rí ṣe. Ọlọ́run mọ́kàndí àyè máa ṣe sí yín o. Ṣètọ́n tí máa ń da ohun tó dáarú, Ọlọ́run mọ́jọ ọ̀rẹ́ àyè lára ti yín lè déédéé, Ọlọ́run mọ́ fi sáàrin yín, Ọlọ́run àjẹkọ̀rọ̀ ṣọ rẹ, abẹ́ ẹni Ọlọ́run fọlá rẹ fi bẹ̀ ọ́. Èyí tá a wà ní ẹ̀yìn oríire ni, abẹ́ ẹni Ọlọ́run mọ̀jà fi jọra wa lójú, Ọlọ́run àjẹkọ̀rọ̀ ṣọ rẹ. Gbogbo àwọn tá a wá ń wí fún náà àtàwa náà tá à ń gbọ́, Ọlọ́run kó bá wa tún àwùjọ náà ṣe jù báyìí lọ. Àwùjọ wa, Ọlọ́run abẹ́ ọ, bá wa tún ṣe jù báyìí lọ. Ọlọ́run àjẹkọ̀rọ̀ ṣe Islam súnà gidi, Ọlọ́run jẹ́ ó yá àwọn èèyàn wa, já máa lò láwùjọ wa, ká má ṣàbámọ̀ láyé tá à ní fi ṣàbámọ̀ níjọ́ alikiyama. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Allahumma habbib ilayna al-iman wa zayyinhu fi qulubina wa karrih ilayna al-kufra wal fusuq waj'alna min ar-rashidin. Allahumma انصر إخواننا المجاهدين في سبيلك، اللهم انصر إخواننا المجاهدين في سبيلك، اللهم انصر إخواننا المجاهدين في سبيلك يا أرحم الراحمين. اللهم صل وسلم وبارك على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.